Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹ̀yọ́ kan máa ń kọ́ tiẹ̀ láàrin ni. Oh,
Ìyẹn ti tó èmi.
Yeah. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ yìí. Ló mọ̀ kó sọ̀rọ̀ lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ ni. Torí ìyá àbèjì tó kú àti Folúṣọ́ tó kú àti ìrọ̀.
Lójókòó ẹ. Wọn ò lè gbọ́ ohun tá à ń sọ. Bó ṣe fẹ́ package ọmọ yẹn.
Ṣe bẹ́ẹ̀ Fagbámọ́ ẹ fagbámọ́ Yínká ló sọ̀rọ̀.
Tó ti yé.
Irọ́ ò lẹ́gbàá.
Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ ni mo ṣe ṣe kí ni mo ṣe sinmi dọ̀ ní pé wẹ́ àwọn tó rí ọ̀rọ̀ yẹn tán, bóyá ẹni tó fún mi ní information yẹn tó fún mi gbọ́, òun ni ó wá sọ àsọdùn, òun ló wá ṣe kí ni ló wá sọ àsọdùn. But ẹni yẹn kò sọ nǹkan fún mi rí kó má ṣẹlẹ̀ nínú tó ń ṣẹlẹ̀ nínú ọ̀dọ̀ wọn òkété wípé wọ́n fẹ́ gbé ọmọ wá sí UK o. So now ká wá sọ wípé Esabod, wípé ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn Esabod wá sọ, tẹ́ ẹ bá lọ gbọ́ show yẹn dáadáa, ẹ rí i pé bí mo ṣe sọ ń gbà yẹn kọ́, because èmi ò dárúkọ wípé èèyàn kan ló bá gbé o, mi ò dárúkọ wípé èèyàn kan ló gbé ọmọ yẹn, èèyàn kan pé bí àbúrò ẹni yẹn ló gbé, but nǹkan táwa kàn gbọ́ ni pé èèyàn kan fẹ́ bá èèyàn kan bá gbọ́mọ o. Mo rò pé ẹ̀yin èèyàn ń rántí, ṣùgbọ́n now Esabod wá ṣí aṣọ ní ojú ẹ̀.
Ó bo tòrótòró.
N kò ṣí aṣọ lójú ẹ̀, but bí ìdá wípé torí àwọn èèyàn bí Esabod ṣe máa ń pa àwọn ọ̀rọ̀ míì, kò jẹ́ kọ́wọn èèyàn kó wo ọ̀rọ̀ yẹn bíi pé kíní. Meanwhile, tẹ́ ẹ bá wá wo fídíò tó back ọ̀rọ̀ tí Esabod sọ yẹn pẹ̀lú èyí tí mo sọ, pẹ̀lú fídíò tí Láyọ̀ gbé jáde ní online,
Ọmọ àríkẹ́ kálẹ́mà.
Èyí rí wípé kí ni Dọ́kàsì ẹni tó fẹ́ ṣe CS, energy yẹn wá pọ̀, wọ́n ti dúdú and do CS máa play ibẹ̀ yẹn bí ẹ wá connect ẹ pẹ̀lú èyí tá a máa play fún yín tí Esabod ti sọ̀rọ̀ yẹn, ẹ wá connect àwọn nǹkan yẹn papọ̀. Òun làwa ṣe wá wò wípé ìwọ kọ́ ló bímọ lóòótọ́, ajẹ́pàbúrò ẹ̀ ló bá gbé. Am I communicating? No, mi ò tired, mi ò tired, mi ò tired, mi ò tired. Mi ì fẹ́ máa disturb tí bá ń pariwo sọ̀rọ̀ gbà mí. Ah, àwọn labour mi, mo máa ń disturb wọn, mi ì dẹ̀ fẹ́, mi ì fẹ́. So now ẹ kọ́kọ́ gbọ́ ibi tí Dorcas ti sọ pé òun fẹ́ lọ ṣe CS. Thank you, Láyọ̀. A sọ fún yín pé Láyọ̀ ó ń help a lot nínú àwọn ọ̀rọ̀ wa.
Looking forward to tomorrow. I cannot wait.
Ẹ máa gbọ́.
Tomorrow. I cannot wait. Whoa, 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 whoa. I am so gonna miss my bump. Today is Wednesday, the 13th of August, 2025. And tomorrow, which is the 14th of August, 2025, we are going to be giving birth to this beautiful, cute boy of mine.
You are welcome, Yeye Jane. You are welcome. Thank you.
I am 39 weeks. I have booked my C-section. It's scheduled for tomorrow.
Today that I'm posting this video, the 14th, and I am so thankful to God. I'm so thankful to all of you, all the lovers, all the supporters, all my mommies, all my daddies, uncles and aunties for your prayer. Thank you for all the phone calls. May God bless you. I am super, super excited. I'm so looking forward to tomorrow. I cannot wait to see my son. I can't wait. I want to see what he's going to look like. Be like me, of course. Very cute. Can you believe it? I still look good. I just want to use this opportunity to pray for those of you that I can see your comment on my posts, all the things that I've been posting for the past couple of days, that are praying for the fruit of the womb. The good Lord that blessed me, the good Lord that surprised me when I didn't expect it, is going to surprise you. You're going to have your own baby by 2026 in the mighty name of Jesus. It will surprise you. It will shock you. It will shock you the way he shocked me. I am thankful to all of you that went to our Amazon gift list, that purchased one or two items. Those of you that you have been sending gifts to baby, thank you so much. I mean, monetary gifts, items, and the rest of it. May God bless you. I sincerely and truly appreciate each and every single one of you. Thank you so much for all your prayers, all the phone calls that I've been receiving for the last one week, because, you know, somebody posted my picture that I was not ready to post online. And, you know, from there, people started saying, "Oh, she's had a baby, she's had a baby." So I just had to play along, you know. And that's exactly what I did. But I am super, super thankful to all of you. Thank you so much. I'm going to miss my bump. Oh my God, let me look at it for the last time. Let me move this down so you can see it. I am so
Now, kí ni ìdí tí mo fi play kíní fún wa? Ká lè fi refresh brain wa ni. Tá a bá ti kúrò lórí ètò yìí tán, kẹ́ ẹ wá lọ sórí péèjì Láyọ̀, gbogbo yín ni o. Ẹ jọ̀ọ́, ẹ lọ sórí péèjì Láyọ̀, ẹ wá wo ikùn Dorcas yẹn, kíní rọ́bà tó gbé sínú yẹn àti bó ṣe ń ká aṣọ sókè. Òun ò lè, ẹ mọ̀ pé ká ló jẹ́ pé bí àwọn méjì lọ́jọ́ ń kọ script yẹn ni, ó ṣeé ṣe kí Dorcas káṣírí ẹ̀ má tú. Ṣé rí gbogbo ìgbà tá a ṣe fídíò yìí, ìgbà yẹn la máa sọ wípé kò lè fi kún wọn, kò lè fi kún wọn, kò lè fi kún wọn, tó fi wá di pé ó ń nù wá fi kún wọn. Àwọn ohun tó gbé síkùn yẹn, èrò ọkàn ẹ̀ ní wípé ó ti dàbí oyún lójú títí ẹ̀. Ẹ̀ wá lọ wò débi bó tún ṣe ká aṣọ tó fẹ́ ká aṣọ tó wọ bíi bra bíi black báyìí sórí ẹ̀. Ẹ̀ wá wò wípé bí oyún ṣe rí, oyún ò lè ráìmù lọ sókè bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ rí bí ọyàn ibi tó lóun rí bí bra, ẹ̀ rí bó ṣe rí. Ó wọ tọyàn lọ́tọ̀, ó wọ toyún lọ́tọ̀. Hello, táìmù gbà yẹn náà kò kọ́kọ́ ń wọ̀ lọ́tọ̀ ọ̀hún tí bàtà bẹ̀rẹ̀ sí sọ. Hello, ó kọ́kọ́ ní IVF, ó ní àgbo, ó ní C-section. Hello, èwo lẹ fẹ́ gbàgbọ́? So now, ọ̀rọ̀ yẹn
Mr. Bob.
Ọ̀rọ̀ yẹn, everybody ti mọ̀ wípé òkété kọ́ ló bí ọmọ yẹn. Everybody wọ́n ti mọ̀ wípé òkété kọ́ ló bí ọmọ yẹn. Even gan, nígbà tá à ń sọ àwọn ọ̀rọ̀ yẹn ni màmá lo yẹn sábọ̀dù ló lo ọ̀rọ̀ kan wípé nurse ex ọkọ òkété ó lọ Nàìjíríà. Ǹjẹ́ ṣé òkété tún jáde náà gbà yẹn o, tó náà kó òun wá Nàìjíríà, tó náà wọn family òun wà Nàìjíríà? Kò deny Esabod gbà yẹn because script yẹn ó ń connect mọ́ra wọn lójú ara wọn.
Ṣùgbọ́n kí ni Dorcas wá sọ nígbà tí Esabod rí pé kí ní sìn? Kí ni Esabod sọ? Ó ní nọ́ọ̀sì ò lọ sí Nàìjíríà, fóun bá a fi parọ́ ńgbà yẹn ni. Kẹ́ ẹ lè mọ nǹkan tó ṣe kí ni. Thank you, Yèyé Jane, thank you, thank you, thank you, my baby, thank you, my baby. Kẹ́ ẹ lè mọ àwọn nǹkan tí wọ́n join together. Mo kí yín. Kẹ́ ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè mọ nǹkan tí wọ́n join together. Àwọn people yìí, àwọn ṣe láabi tí wọ́n ṣe. Ká kí Esabod wípé kò fi tìjú sí nǹkan tó sọ ńgbà yẹn wípé àwọn èèyàn máa pè òun lónírọ́. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé òun fún ní support pé èrò pọ̀ lé lórí ni. Esabod kò tún dúró ń bẹ̀. Ẹ rí i pé Esabod máa ń sábà bọ́ọ̀lẹ̀ lórí ẹṣin gíga tó gùn. Ó tún ṣe kí ni? Ó tún ṣe apology sí Múyìwá Adéjọbí. Ìyẹn fi hàn wípé Esabod kọ́ ló ń dún, Dorcas ló ń dún. Hello? Ìyẹn fi hàn wípé Esabod kọ́ ló ń dún, Dorcas òun ló ń dún.
Jack bọ́ síbi mo láṣìírí pọ̀ lẹ̀. Ṣé kí n máa wí ní àbí kí n lóhùn sókè àbí ká sọ dọjọ́? Jack, èyí tí gbogbo yín sọ pé àbúrò ẹ̀ ló lọ́mọ kò lè yé yín. Ọ̀rọ̀ ọmọ yẹn sì kẹ́kọ̀ọ́ ni.
Yáà mọ́mọ́ ibi àárín yẹn kí dẹ̀ ló dis kí ló torí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń call wá ń gbà mí, tá a bá gbọ́ information, ẹ jẹ́ ká wo ibi tí nǹkan yẹn máa land sí. Ṣé ẹ mọ̀ pé irú àwa yìí, bá a bá náà sàn kankan, tá a bá wá rí pa kí a máa padà jáde, a máa sọ fún yín. Bá a bá wá ní discourage nínú kíní yẹn, kíní yẹn ó máa fẹ́ dùn wá nígbà tá a bá rí pé kíní yẹn ṣẹlẹ̀. Àwọn tó call ń gbà yẹn, wọ́n fi nǹkan yẹn discourage wa. Meanwhile, torí pé ìlú tó wà tó mọ̀ pé kíní yẹn ò lè ṣẹlẹ̀ ni. Ẹ má gbàgbé wípé bí a ṣe sọ wípé Amẹ́ríkà ó tight tó yìí, bá a ṣe sọ pé London ó tight tó yìí, àwọn kan ṣì ń ṣe ṣe human trafficking, wọ́n sì ń ṣe o. Àwọn kan sì ń ṣe o, tó dẹ̀ ń succeed o, tó dẹ̀ ń survive o. Tó ti yé yín? So discourage yẹn, a dẹ̀ lè pé ń discourage because ibi tí wọ́n wà tó jẹ́ pé ó lajú, tọ́wọ́n ò dẹ̀ sí nínú irú ìwà bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó ti wà nínú ìwà bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, àwọn tí mo bá wọn ṣe ń ṣe. Kẹ́ ẹ lè wo ọ̀rọ̀ tí Dorcas sọ, ó ti ọmọ yẹn, ìgbà tó ṣe show yìí, tó ṣe show tí mo play fún yìí, ọmọ yẹn ti arrive, ó ti wà nílẹ̀, ó ti mọ̀ pé no doubting, ó ti mọ̀ pé no doubting ló ṣe wá ṣe show yẹn bí kò máa bímọ lọ́la o, CS ni o. In fact, bí Esabod ṣe sọ̀rọ̀ yìí nínú kinní yìí, ṣé mo kí èmi ò sọ kúnná débẹ̀, ṣùgbọ́n nídàá pé torí wọ́n sọ fèmí ni, mo mọ̀ pé wọ́n máa sọ fẹ́ Esabod ni. Àwọn tó tún mọ̀ nǹkan yẹn ju bí èmi ṣe mọ̀ lọ lọ́ máa sọ fẹ́ Esabod. Tẹ́ ẹ bá dẹ̀ gbé, tá a bá jọ gbé ọpọlọ kalẹ̀, tá a jọ jókòó, ẹ̀ rí wípé ẹni yẹn ní Nàìjíríà, tó bá lọ sí pharmacy, tó bá lọ sí maternity àbí ń bo orúkọ tó bá fẹ́ filẹ̀ ń bẹ̀, ó lè lórúkọ Dorcas. That the same orúkọ Dorcas wọ́n á fi ṣe, wọ́n á fi ṣe, tó bá máa jí pé wọ́n máa gbọ́mọ kọjá bí nǹkan kan, wọ́n á fi ṣe kinní fún un. Ẹ̀yìn rí i pé Dorcas yẹn náà kẹ̀, òun náà lòun náà fi orúkọ yẹn hàn ní UK. A sọ fún yín nígbà tó fẹ́ lọ sí Saudi, ọ̀tọ̀ lórúkọ bàbá ọmọ. Kẹ́ ẹ̀ lè wo bí Dorcas yìí bó ṣe ń ṣe ìwà abi tó. Hello, Sister Kẹ́milọ́lá I greet you, you are welcome, sis. Káṣímáwọ̀ tẹ́gà. Kẹ́ ẹ lè wo bó ṣe ń ṣe iṣẹ́ láabi tó. Ẹ rí i pé nígbà tá a sọ̀rọ̀ yẹn tó gbọ́ wípé a ti rí àwọn nǹkan tó wà lórí orúkọ ọmọ yẹn, a ti rí orúkọ tó wà lórúkọ bàbá ọmọ, a ti rí orúkọ tó wà lórúkọ ìyá ọmọ. Dorcas ṣì ń shock dé ní pé báwo la ṣe rí, ta ló fún wa ní information yẹn. Even ibi tí airline ibi tó gbà kọjá, Dorcas ó lọ report wípé àwọn kan wọ́n send information òun jáde. Dorcas lọ report níbẹ̀. Virgin Airline, Dorcas lọ report níbẹ̀, kò wá free. Bẹ́ẹ̀ni, thank you, sister Bukola Olótù. Hello. So tẹ́ ẹ bá wá rí tó bá ṣe ń tó ń jáde lórí that particular oyún tó fi gbowó, tó fi gbagbá, tó fi gba kínní, tó dẹ̀ pé ike ló gbé sínú. Àwa ń bì là ń sọ fún ẹ lọ wo kíní ẹ lórí láyọ̀, ẹ rí pé ẹgbẹ́ kan ẹgbẹ́ yẹn wọ́, ẹ rí pé ẹgbẹ́ kan ẹgbẹ́ kan wọ́. Ṣó ti yé yín? So kíní yẹn really pain ẹ. Ẹ máa gbọ́dọ̀.
Pé kí n gbóhùn sókè àbí ká sọ dọjọ́ mi. Jack, èyí tí gbogbo yín sọ pé àbúrò ẹ̀ ló lọ́mọ kò lè yé yín. Bọ́rọ̀ wọn yẹn sì kẹ́kọ̀ọ́ ni. Yẹ ká sọ dọjọ́. Jack, àbúrò rẹ̀ àti wọ́. 3 weeks kó tó sọ pé ó bímọ, Jack will travel to UK with a baby. Àwọn tó gbé jáde nígbà yẹn pé bàbá ọkọ ẹni, ìyá bàbá ọkọ ló wà, ìdí ewúlé wa ló wà, àbúrò Jack ló gbóyún. Wọ́n dẹ̀ fi orúkọ rẹ̀, wọ́n fi ṣe antenatal. Ẹyọ ẹ̀kọ̀ọ̀kan ní máa yọ fún ẹ o, ọ̀rọ̀ pọ̀ lẹ́ o, ọ̀rọ̀ pọ̀ lẹ́. Sórí gbogbo àwọn ọmọ tó kù lẹ́yìn ẹ̀ tó ń bájà yẹn, wọ́n láṣìírí ẹ̀ lọ́wọ́ ló ṣe ń kọ́kọ́ fún wọn ní first attack.
Now, ẹ wo nǹkan tí Esabod jẹ́ kó yé wa. Kò ń ṣe pé Esabod jẹ́ kó yé wa nìkan o. Ẹ jẹ́ ká béèrè wípé kí ni ìjọnilójú ní orin Tọ́pẹ́ Àlàbí? Ó ní kí ló olówó fẹ́ fọmọ tálíkà ṣe, báyé ṣe rí nìyẹn, ẹni máa ga ọ̀sẹ̀ àti rìn. Kí ni òkété ń bá fake profile jà fún Èkìtì Àwẹ̀lé? Kí ló ń bá máníjà jà fún? Àti ẹ̀tún gbọ́ wọn ní wọ́n rán ọlọ́pàá lọ sí ilé Jòbótúlà. Kí ni tó ń bàjá fún? A máa débẹ̀. Hello, kí ni lórí ẹ̀rí pé lórí particular ọ̀rọ̀ ọmọ, bàbá ọmọ ló ń pariwo Èkìtì Àwẹ̀lé fún, ló ń call wọn out, Fìkì tó sìn ló ń pè wọ́n jáde fún lórí that particular ọ̀rọ̀ oyún IVF. Òun náà ni tí Dorcas ń bá wọn jà fún. Am I communicating? Am I communicating? Ah, Yèyé Jane, thank you. Mi tí ẹ wo gift kìíní mi, mo ń díjú sọ̀rọ̀ ni. Thank you, thank you, thank you, my baby. I really appreciate it. Thank you. So ẹ wá wo àwọn nǹkan tí Esabod ń sọ yìí. Most of àwọn nǹkan tá a tó ti ń ṣẹlẹ̀ ń sìn láti sọ kọjá o, ẹ má gbàgbé o. Mummy Àbẹ̀kẹ́ Adékọ̀yà, thank you, ma. Most of àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń sìn láti sọ kọjá.
Tó dẹ̀ yẹ pé kí ni tó ṣẹlẹ̀ sí.
Ẹni tí ó gbé oyún yẹn, àbúrò jẹ́ kí.
Èmi ò mọ ẹni tó gbé, ṣùgbọ́n message tó gba orí table mi kọjá ń gbà yẹn ni wípé wọ́n bá òkété gbé oyún. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn tó ń pè wọlé tó nílẹ̀gbà jẹ́ àtúndànù kò ṣe kékeré, mo fi wòye pé ókè wẹ́, ẹ jẹ́ ká gbà òkété mo ń wá ẹni ẹni ẹ̀rí pé mo sọ pé òkété mo ń wá ẹni ẹni wípé a kàn mú ẹ ṣeré, o dẹ̀ sọ́dọ̀ òótọ́. Ṣọ́tí yé mi? So because àwọn èèyàn tí wọ́n mọ bófin ṣe ń ṣiṣẹ́ ní ìlú òyìnbó, òun ló jẹ́ ká wò bẹ́ẹ̀ pé ah, ó dáa, àwọn tó jù wá lọ, tó mọ̀ jù mí lọ, ibi tí mi ti dè rí, tí mi mọ bóyá ìṣẹ̀lẹ̀. So ọ̀rọ̀ yẹn padà repeat rẹ̀ jáde padà. Ṣe rí pé tí òótọ́ tó bá há síbì kan, ó pẹ́ ni ó yá ni, á padà jáde padà. A ṣẹ̀ṣẹ̀ ń bọ́ sórí track padà ni, because everybody wá mọ̀ wípé òkè kò ń ṣòun ló bí wọn. Ẹ wá mọ tó náà tó wá ń ṣe, ó wá mú àbúrò ẹ̀ kiri, ó mú àbúrò ẹ̀, ó mú káàkiri. Wọ́n jọ lọ sí Saudi ni. Ẹ̀rọ wọ́n jọ ń káàkiri.
Múlẹ̀ pẹ̀lú olórin ìgbàlódé, wọ́n gba nǹkan ara rẹ̀ fún ìsinmi. Wọ́n dẹ̀ ṣe ìmùlẹ̀ pẹ̀lú
Bọ̀.
Ìjẹ̀bú. Ẹni tí ó gbé oyún yẹn, àbúrò jẹ́ kí. Wọ́n dẹ̀ ṣe ìmùlẹ̀ pẹ̀lú olórin ìgbàlódé, wọ́n gba nǹkan ara rẹ̀ fún ìsinmi yẹn ṣá. Wọ́n ṣe jẹ́ kí o ṣèyàn rí bẹ́ẹ̀ ṣe wẹ̀. Physique look ẹ, ó ṣe òṣè abímọ mẹ́rin láàrẹ nígbà kò sí tó bá lóyún, èèyàn máa ugly. Atúnidá lóyún bí mú ò tóbi, pimples àwa, ojú á wú, etí á wú, ọrùn á wú. Àwọn tiẹ̀ tiẹ̀ yìí ní dáàbọ̀, wọ́n ti da information tó kúnnà inbox. Mo gbọ́ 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 báyìí, mo ṣe wọ́n fi orúkọ ẹ run antenatal. Mo dá fún ẹ tó o bá lọ court. Ìwọ tó lè wá attack me physical, you be my stalker with a.
Now, ẹ jẹ́ ká connect two together. Àwọn tí wọ́n bá ń ṣe kíní yẹn, wọ́n mọ processing bí nǹkan ṣe máa ń lọ. Ẹ jẹ́ ká forget wípé Esabod ti pa irọ́ àti wípé ó ń pa irọ́ lọ́wọ́lọ́wọ́. Ṣé ìran wọn tó bá ń ṣe processing kíní yẹn, gbogbo àwọn nǹkan báyìí náà ló possible kò ṣẹlẹ̀, torí orúkọ yìí ẹni tí wọ́n fẹ́ gbé ọmọ yẹn fún lọ́ máa lò nígbà tí o ti ń ṣe wípé bóyá Nàìjíríà ló ń gbé. Hello, wọn kò kúkú ní gba passport ẹ̀, wọn ò ní gba kíní ẹ̀ lọ hospital ní Nàìjíríà. Wọ́n lè ní pé kó gba káàdì, tó bá gba káàdì, tó bá dẹ̀ ti ń lọ sí kíní, tó ti ń lọ, báwo lẹ ṣe ń pè, tó ń lọ bí every week tó ń lọ, wọn ò ní mójú ẹ̀ lẹ́ẹ̀dẹ́gbẹ́ kínní, orúkọ tó ti fi register yẹn náà ló máa lò, náà ló máa lò. Ẹ rí i pé ọ̀rọ̀ èèyàn kan ló ń jẹ́rọ́. Ohun tẹ́ńsábọ́ọ̀dù kàn ṣe tó fi ṣe kínní tó àfẹ́ẹ̀tì èdè nínú wípé ìgbà tó ń pọ̀n, ó dẹ̀ òun ń pọ̀n òkété láti dáwọ́ bo ẹ̀ṣẹ̀ ẹ̀, ó dẹ̀ ń jà lólè. Ó dàbí ọ̀rọ̀ olè tó lọ jalè níta, tó jẹ́ wípé àwọn èèyàn wá ń lé bọ̀, wọ́n ń lé bọ̀.
Wípé olè yìí wọ́n fẹ́ mú ìwà wò kó fẹ́ guide olè ní ìwà ẹ̀, o ti ní kó wọlé ọ̀dọ̀ títí ẹ̀. Ìgbà tó wọlé ọ̀dọ̀ títí ẹ̀, ohun tó da tó da tó da nínú ilé ọ̀dọ̀ tiẹ̀ lòun náà tún ń jí. Hello, olè wá ṣe kíni, ó tún wá bẹ́ẹ̀ kò lè sá lọ. Esabod náà wàá parapọ̀ mọ́ àwa tí o lè jí nǹkan ẹ̀. Àwa jọ ń parapọ̀ ń sìn yìí, àwa jọ ń padà lé olè. Hello, orí nísìn òkété ti jí nǹkan Esabod. Àwa tá a wá ń lé, tá a ń lé, tá a gba, tá a lè gba wájú ìta Esabod kọjá, tẹ́ Esabod ní kókó wọlé, ẹnu Dorcas kì ó ti jí nǹkan kíní títí ẹ̀. Esabod náà wá bẹ̀rẹ̀ sí gbá pẹ̀lú báwa náà pariwo ń sìn pé olè, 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 tó dẹ̀ yẹ kó ti ṣe kíni, tó yẹ kó ti mú olè lẹ̀ fún wa.
Pẹ̀lú olórin ìgbàlódé, wọ́n gba nǹkan ara rẹ̀ fún ìṣe. Wọ́n dẹ̀ ṣe ìmùlẹ̀ pẹ̀lú olórin ìgbàlódé, wọ́n gba nǹkan ara rẹ̀ fún insemination. Wọ́n ṣe o. Jẹ́ kí o ṣe èèyàn rí bẹ́ẹ̀ ṣe wẹ̀. Physique look ẹ.
Ẹ wo káṣímáwò ibù gan ìjọ tó náà ń fi ìwé yẹn wọ̀n, ẹ rí pé kò lè fi ìwé yẹn wọ̀n dáadáa ni. Ìwé tí Esabod béèrè, mi mọ orúkọ bẹ́ẹ̀ ṣe máa ń pè yẹn, ìwé yẹn ni bóyá ṣé red file ni àbí red book. Òkété ò lè fi wọ̀n. Ṣó ti yé yín? Ẹ má fọ gbogbo ẹ̀ lókété lè ṣe àròdàròdà ẹ̀. Ìṣe boy o, ìṣe boy, ṣé ti rí pé boy lọ́kọ síbẹ̀? Ṣé ti rí pé boy lọ́kọ síbẹ̀? Ó ti yé. Òkété kò sí nǹkan tí ò lè ṣe. Ṣùgbọ́n that particular ẹni, kí ló dé tí controversy ṣe wà lọ́tùn lọ́sìn? Even gan káwa tó sọ pé kínní ni nǹkan yẹn ti ń jà ròyìn ròyìn nínú team ẹ̀.
Ó ṣe òṣè abímọ mẹ́rin láàrẹ ni.
Red book, thank you, jẹ́jẹ́ láyé.
Kò sí tó bá lóyún, èèyàn máa ugly. Àtúnlẹ̀dá lóyún. Rímù tóbi, pimples àwà ojú á.
Gbogbo èèyàn ti mọ Esabod, gbogbo nǹkan yìí ló yẹ kí màmá ti sọ tipẹ́. Ṣe rí i pé àwọn look tí ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ìjóbìnrin, gbogbo yín, òun ni mo ṣe like wípé bá a ṣe máa ń reason bí. Ẹ wò gbà yẹn tẹ́yìn abiyamọ tẹ́ wò wípé ọ̀nà tó mọ́ lẹ́yìn fi bá bímọ yín. Wọ́n fi sọ wípé ok lẹ́gbàá o, kíní yìí ò lè happen, wọn ò lè jọ́mọ gbé lọ sí UK, wọn ò lè jọ́mọ gbé wọ Amẹ́ríkà. A lè ṣe kí ni a gbà síra wa lẹ́nu. Ṣùgbọ́n Ọlọ́run padà bá wa tún mú ọ̀rọ̀ yẹn padà jáde wípé lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olótìtọ́ èèyàn lẹ ti fojú wò bẹ́ẹ̀ pé kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé iṣẹ́ tiwọn nìyẹn, ohun tó wọ́n ń ṣe nìyẹn. So wọ́n máa gbá research, iṣẹ́ téèyàn bá ń ṣe ló máa gbá research ẹ̀.
Etí awú, ohùn awú. Àwọn tiẹ̀ tiẹ̀ yìí ní dáàbọ̀, wọ́n ti gba information tó kúnnà inbox. Mo gbọ́ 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 báyìí, mo ń ṣe ha. Wọ́n fi orúkọ ẹ run antenatal. Kò ní dá fún ẹ tó o bá lọ kóòtù. Owó tó lè wá attack me physically. You be my stalker with evidence. Ó máa tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ọlọ́run, ọ̀rọ̀ pọ̀ lẹ́ o. Táyé tó wẹ̀lì gírísì wà mẹ́ o. Ẹ rí i wípé ẹ lọ wo fídíò yẹn, ẹ scroll down lọ́dọ̀ Jẹ́kì. 2 weeks before the announcement, Jack was in England with the baby. Kódà wọ́n ṣe visa fún Yorùbá, ọgbọ́n ọmọ wọlé.
Are you pick points?
Hello, ẹ̀yin èèyàn wa, are you people pick point? Gbogbo nǹkan táwọn èèyàn fi ń wòye pé ṣó lè possible gbà yẹn, ṣó lè possible gbà yẹn, ṣó lè possible gbà yẹn. Ìwọ gan aṣọ ń gbà yẹn pé wọ́n fẹ́ gbé ìyá ọmọ wọlé pẹ̀lú ẹ̀, pẹ̀lú ọmọ. Aṣọ ń gbà yẹn, àwọn ọ̀rọ̀ tá a sọ ń gbà yẹn, inú mi dùn wípé nígbà táwọn èèyàn rí, nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ tí Esabod sọ̀rọ̀ yìí, àwọn èèyàn tí wọ́n mọ̀ gbà tá a sọ̀rọ̀ yẹn gbà yẹn, wọ́n padà revisit, wọ́n padà sọ pé lẹ́gbàá ti sọ nǹkan tó jọmọ́ báyìí rí. Even gan kò ń ṣèmi nìkan nìkan mo dá sọ ńgbà yẹn. Straight from the heart àjọ ṣe show, straight from the heart náà, àwọn náà ṣe show lé lórí. Straight from the heart, àwọn náà ṣe show lé lórí. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, kí ló ṣẹlẹ̀? Esabod bá wa gbé sókè.
Sórí èmi ò mọ̀ tuntun àwọn ó dìgbà tó bá kọ́ àwọn voice note jáde o. Bí a voice note ìjà mú ìwà Adéjọbí àbẹ̀wò ló ti ẹ̀fẹ̀ gbé jáde, torí àwọn haters ò sí nínú conversation wa rárá. Jẹ́ kí wọlé kò pé 2 weeks ló ló bímọ. Messages wọlé kankan. Èmi ń sọ authoritatively.
Thank you. Àní mo like àwọn tó ń tàjọ ń reason níbí. Ẹ rí fọ́tò tí Dorcas gbé jáde nígbà tó lóun bímọ. Orí ọ̀tọ̀, ara ọ̀tọ̀. Nígbà tó tún yá, ó tún gbé kan jáde. Èyí tó gbé jáde yẹn, ó almost be 17 years ago. Tójú ẹ̀ ò dà bẹ́ẹ̀, ó tún wá gbé mi jáde. Ó gbé ara ọlá, ara body ẹni tó tóbi ọ̀tọ̀. Ó wá gbé orí ẹ̀, ó gbé sórí ẹni yẹn. Ìyá ọba, I greet you. I greet you, ìyá ọba. Ẹ jẹ́ bá wa power tap ní TikTok. Ẹ yẹ ká ti ju yèyé Jane ló ń bá ìyàwó mi ló tún bá mi power tap. Ẹ ọkọ ń sìn yín, ìyàwó náà tún ń sìn yín. Ẹ bá wa jẹ, ẹ bá wa jọ ṣe kínní. Ṣé tí Láyọ̀ tí ò bá busy, ẹ ṣé gbogbo àwọn family lẹ́fẹ̀ẹ́ la tún máa wà ní ọkọ á máa sọ̀rọ̀, ìyàwó á máa tẹ like, ìyàlé náà tún máa tẹ like. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Facebook, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love. Ẹ TikTok, ẹ bá wa tẹ. Ẹ ọmọ ìyàwó ìyá àbèjì for that matter, ẹ wá sọ di tápà ní TikTok. Ẹ. Mo Jọkẹ́ Ayẹni, òun là ń gbọ́ yìí.
Èmi ló bímọ. Àwọn èèyàn ń pè mí nígbà yẹn pé màmá, ọmọ yìí ò jọ lóyún. Kí ni mo máa ń wí fún yẹ̀yàn mi? Màá ní ẹ ṣáà máa wò. Ìyá ẹ̀ tó adopt ẹ ní ìsìn tó dápọ̀ rẹ̀ tó wà ní ewé tó ló ti wà lọ́dọ̀ rẹ̀. Ó kàn bí mí léèrè, ó ní ẹ ṣáà máa wò ó tì. Ló sì jẹ́ pé ó wà confused, kò mọ̀ bó ṣe lóyún. Ìwọ nìkan ló ṣe. Kí ni wọ́n ń ṣe yẹn náà? Mo tún ti gbàgbé ẹ̀.
Nígbà tá à ń sọ yìí, Esabod ṣe ń try láti cover òkété tó òkété fúnra rẹ̀ ló ń jáṣẹ́. Èyí rí i pé role tí Esabod ń play ńgbà yẹn, role wípé kí nǹkan lè cover ni. Ṣùgbọ́n role tó kété fúnra rẹ̀ ń play, role pé kí nǹkan lè ṣí ni. Ẹ imagine, Esabod tún cover ẹ̀ débi wípé ó ní ọkọ ẹ̀ ló lọ Nàìjíríà tó lọ fún lóyún. Meanwhile, Esabod ti gbàgbé wípé godmother ẹ̀ Nàìjíríà ó ti introduce ra ẹ̀ bí ìyá ọkọ. Ó ti introduce ra ẹ̀ bí ìyá ọkọ tó tún kó òun family oní òun family, wọ́n tún kó wọn jáde.
Kìíní yẹn, àsìkò yẹn, Esabod ń gbèrè ìtìjú, ṣùgbọ́n ó mú mọ́ra ni. Role tí Esabod ń play ńgbà yẹn, kíní yẹn ń mú mi mọ́ lọ́wọ́, ṣùgbọ́n kò ní option ni. Wọ́n ti gbà tó lórí burúkú ọmọ yìí tó fẹ̀dí ra ẹ̀ síta. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ni òótọ́ máa bá a.
Àìsí kẹ́ni àbí nǹkan.
Ẹ̀yin tèmi, ẹ fọkàn balẹ̀. Íńtánẹ́ẹ̀tì ti dà, fóònù ti sunwọ̀n, two big elephant phone ló wà wájú yín tá a fi ń bá yín sọ̀rọ̀. Am I communicating? Am I communicating? Because the reason why I'm communicating is the why the truth has the Lord before is now come through life and story and ẹ sọ̀rọ̀ jù.
Ìwọ nìkan ló làgbo, ìwọ nìkan ló lo medicine. Dẹ̀ nígbà tó o bímọ, fọ́tò yìí wọ́ lọ́dọ̀ pàṣẹ. Ẹ jọ, ojú ẹni tó bá bímọ, báwo ló ṣe máa ń rí? Ẹ tó ṣe ìbímọ ní kò ti pàṣẹ.
Thank you, àǹtí mi.
Àlọ́ ó ṣe pé ìdọ̀tún la mẹ́ta ìpè ò scare me, I will keep saying it.
Ẹ rí i pé òkété ò lè wá sọ̀rọ̀ lórí gbogbo ṣáàtì nǹkan tẹ́ Esabod, ohun tó máa fi nà náà ni pé kó gbọ́dọ̀ dọ̀dọ̀ ni tó o bá ti gbé rọ́kùn wàá jẹgbà o. Ohun tó o lè fi òdodo lèèyàn lè fi mú ìnirọ́. Esabod, ó tún sì wàá kù kan lórí apology tó ṣe nígbà tẹ̀yìn náà ti mọ̀ ọ́n tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ̀ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò ń pẹ́ lórí ìkúnlẹ̀.
Ìkúnlẹ̀ kan kò yẹ kó pẹ́ mọ́ o.
Apology tẹ́ ṣe fún Múyìwá Adéjọbí is the best of the best.
Ẹ máa pàtẹ́wọ́ fún àǹtí.
A wà ní àkọsílẹ̀ wípé ẹ ṣe apology yẹn. Àmú yín nípa o, bẹ́ẹ̀ là á mú yín láwo. Ṣe rí ó kẹ́nìkan tẹ́ ẹ ṣe nípa Dọ́kàsì yìí tí ò dé yẹ kẹ́ ẹ ṣe náà ni mo pé
Ìyábọ̀ ọ̀hún níbo ló gbà látàrọ̀?
Àmú yín pa. Màmá, ẹ wá forgiveness náà lọ́dọ̀ ẹ̀. Níbi bóyá ẹ nágbára oṣó, níbi bóyá ẹ nágbára àjẹ́, kò ń ṣèyẹn là ń bá yín sọ ń bì.
Lọ́dọ̀ ta ni?
Àwọn tó mú olórí burúkú ìdíjẹ́ kẹ́ ẹ kọsẹ̀ lára wọn. Irú àwa yìí, ẹ kọsẹ̀, ságà lájọ ń ṣe, òun lẹ ṣe kọlu irú wa, làwa náà ṣe kọlu yín, ságà lájọ ń ṣe. Ṣùgbọ́n mo pé òun ṣe ságà, mo pé ní kóun dúró tì bẹ́yìn náà ṣe náà dúró tì ní. Ẹ wo bó ṣe fi yín kọ́. Màmá, ẹ wo bó ṣe fi yín kọ́, ẹ wo bó ṣe gbé yín kọ́ Àbíkẹ́. Ìfù gan bẹ́yìn gan ṣe claim colleague lẹ́yìn àti Àbíkẹ́. Basketball lẹ́yìn àti Àbíkẹ́ YBO lẹ́jọ́ jẹ́. Tó bá gbà sí yín, ẹ̀yin náà ẹ̀ tún gbà sí i. Tẹ́ ẹ bá gbà lábàrà, òun náà á fún yín ní bàkáǹdì. Ṣùgbọ́n ìjà tẹ́ ẹ gbé ọmọ yìí, ìjà yín gan ò lè tó tó ìjà tẹ́ ẹ gbé ọmọ yìí mú pẹ̀lú tó kọ̀ sí yín. Ògo tuntun, I cite you, my brother.
Ìpè ò scare me.
Ògo tuntun gbogbo Amẹ́ríkà. Ògo tuntun gbogbo Amẹ́ríkà. Ohun yóò máa já ni, ohun yóò máa gbogbo ayé á máa fẹ́ràn ohun yín ni. Tètè dé òní pè yín lágbára Ọlọ́run.
Ti gèpè, àwọn ọmọ mi gan ti gẹ bọ̀, kódà wọ́n ti kọ rest in peace IVF. Kí ló rò tó fi sọ pé IVF ló fi bímọ? Tó wá lé wé ní kì í tún ṣe IVF. Ó implicate ara ẹ̀ nínú show tó ṣe. Ó ní nígbà tí mo béèrè wípé tó ní olóyìnbó ló pé wọ́n ní hospital l'Àbújá, ó ní wọ́n pọ̀ gan. Ó láwọn tó wá fún visitation láti all over the world. Ó ní màá yẹn tó bá ṣe IVF, ó ní kí n yẹ. Mo ní fún mi ní phone number yẹn ìgbà tó máa ṣe show.
Yes, mummy Informer James. Ṣe rí apology, ó ṣòro ó ṣe fún alágbára.
Ṣùgbọ́n ṣe ra apology nígbà míì, ó dàbí bullet proof ni fún alágbára, which means Esabod did now nǹkan yẹn ní òkété ò lè ṣe. Meanwhile, òkété ò sí nínú alágbára, torí gbogbo alágbára tó bá jẹ́ alágbára, wàá mọ apology ṣe. Ẹ wo ìgbà kan tí YBO tí wọ́n ṣe, wọ́n ṣi news kan gbọ́ tí wọ́n rí lórí ayélujára lórí ọba Elégùṣì, ìyàwó wọn. YBO padà jáde, wọ́n padà ṣe kíni, wọ́n padà ṣe apology. Ohun tó ń pè lálágbára nìyẹn. Wọ́n tó bá ń pera lálágbára, tó wò ó pé gbogbo nǹkan tí n bá ti sọ, gbogbo ẹ̀ náà ló gbọ́dọ̀, ibi tí n bá ti sọ sí ló tán sí, ó kì í ṣe alágbára. Ọ̀lẹ ní ẹ́. Ọ̀lẹ lẹni tó bá sọ wípé ohun tí mo ṣe yìí, mi ì lè kó jẹ́ padà, nígbà tó bá ti rí pé nǹkan tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Esabod ti rí wípé kí ni òun bá Múyìwá Adéjọbí jà fún. Tí n bá ṣe pé Esabod bẹ̀rẹ̀ sí wá sọ wọn ọ̀rọ̀ yìí, Esabod, you need to speak about this particular Múyìwá Adéjọbí matter, because Òkété ti ń sọ, ó ti ń fi stylishly sọ fún yín wípé òun ò rán yín iṣẹ́, ẹ̀yin lè ń blog Múyìwá Adéjọbí. Ó ti ń sọ fún yín wípé ẹ̀yin lẹ create AI, lẹ create kíní yẹn, lẹ pè ní orúkọ òun. You need to clear that side well.
Ló mọ̀ mọ̀ mọ́ fún mi nítorí mo lè fẹ́ máa wádìí rẹ̀. Tóní olóyìnbó ló pé wọ́n ní hospital l'Abuja, orí wọn pọ̀ gan. Ó láwọn tó wá fún visitation láti all over the world. Ó ní màá yẹn tó bá ṣe IVF, ó ní kí n yẹ. Mo ní fún mi ní fóònù.
Now, ẹ rí wípé ọ̀rọ̀ yẹn ó contradict ara wọn. Nígbà yẹn, Òkété pé godmother ẹ̀ Nàìjíríà, ó pè ra wọn sí orí rẹ̀ fóònù, ó ní òun lòun fún lágbo kan mu àgbo yẹn. Nígbà tó wá lọ sí orí, ó lọ sí hospital kan, hospital tí Òkété lọ kò ní orúkọ díẹ̀ ní Nàìjíríà. Hospital tó kété náà ń lọ, ṣe bí ibi tó náà ti ní ó ti rí oyún yẹn ní, ṣebí ó yẹ kó publicize ẹ̀ fún gbogbo èèyàn ni kí wọ́n lè máa lọ bẹ̀. Àbí ẹ̀yin èèyàn, mo sì máa gbéyàn wọlé. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yóò pọ̀. Àwọn tó bá fẹ́ pè wọlé, wọ́n á pè wọlé. Tó ti yé yín, ojú ọ̀rọ̀ tí ń jáde, a ti ṣiṣẹ́ sẹ́yìn nísìnyí, kákọ̀dẹ̀ra máa mú stamp, kákọ̀dẹ̀ra máa fi lù bẹ́ẹ̀ tó fẹ́ kọjá lẹ́mbàsì ni.
Báyìí ìgbà tó máa ṣe ṣó, ó lóò mọ̀ mọ̀ mọ́ fún mi nítorí mo lè fẹ́ máa wádìí rẹ̀. Ṣé o pé o ṣe IVF, o lóyún? See that implication, you implicated yourself. Of course, tó bá fún mi ní IVF reference. Dorcas Adéyínká ní yìí kìíní. Ó nítorí tó o ṣe fún mi ni pé mo lè lọ máa wádìí rẹ̀.
Kí ló ń wádìí ẹ̀ fún tó bá yẹ pé òun lóyún lóòótọ́? Ṣebí tó bá wá ẹ débẹ̀, tó lọ wádìí ẹ débẹ̀, ṣebí wọ́n á sọ pé wọ́n ló ní ni. Even gan, wọ́n lè fi CCTV camera gan wọ̀n wọ́n tó bá yẹ pé tá lọ́ọ́ bá wádìí gẹ́gẹ́ bíi pé òun lóyún tòótọ́, tá lọ́ọ́ bá wádìí bí ò ṣe wọ̀. Kó ní ẹ lọ wò mí dáadáa o, ẹ wò mí dáadáa o, kó o máa ní kó máa wò ẹ dáadáa. Ewo làbọ̀rọ̀ máa ní wọ́n fẹ́ wádìí ẹ̀. Hello?
Yes, your genuinity. You're fake.
Ó ní hospital yẹn, inú mi dùn, gbogbo yín ẹ̀ ń communicate. Ó ní 1 million ní pregnant test ní hospital yẹn. Ó ní 1 million ní Nàìjíríà. Ẹ torí pé òun ti ń wá ọmọ láti bí 18 years, ibi tóun ti máa wá kọ́kọ́ lọ ṣe igi ní báyìí, 1 million. Téèyàn bá máa wá bímọ síbẹ̀ ńkọ́, ṣé kò ní fẹ́ẹ̀ san tó bí i 30 million? Ibi téèyàn ti lọ ṣe pregnancy test tó gba 1 million, téèyàn bá máa bímọ síbẹ̀, ṣé wọ́n ní gbà tó 100 million? Òkété, orí ẹ ti burú. Gbogbo ẹ̀yin ẹrú ẹ̀, mo mọ̀ pé wà ń bí ten pick point. In fact, ńgbà tẹ́ ń sábọ̀dù sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé kò sí, ẹ máa sáré, ẹ máa pick point ni pé no, ẹ̀rọ yìí ẹ ti gbọ́ rí.
Ó kàn lè má wàá kúnná tó bẹ́ẹ̀ Esabod ṣe sọ yìí, ṣùgbọ́n a ti la ojú ọ̀rọ̀ yẹn lẹ̀ fún yín rí. Ẹ̀rọ ó kàn lè pẹ́ ni ojú ọ̀rọ̀ máa jáde. Ojú ọ̀rọ̀ ó ti ń jáde. Nígbà tí Dorcas ti wá rí wípé ó dàbí wípé Jòbótú láti kó àwọn evidence fún Esabod, òun lè ṣe rí pé gbọ́ tó ń fi ọlọ́pàá lọ wà lọ́lé yẹn. Jòbótúlà, how far? Nígbà tí wà àti ẹ̀tẹ́jọ́ ń fọlọ́pàá halẹ̀ mọ́wọ́n èèyàn tó rò bó wà nú ayé, ó ti kàn ẹ́ sìn yìí ó. Tó bá wùn ẹ́ kó nǹkan sílé, má jẹ́ kó tètè bẹ́ẹ̀ dá síta. Orí ayélujára ló ti máa bẹ́ẹ̀ play evidence. Bó o bá lọ síbi kan tó kó evidence síbi kan tó jẹ́ kó bẹ́ẹ̀ play ẹ̀, wọ́n á implicate ẹ̀. Orí ayélujára ló ti máa play ẹ̀. Ibẹ̀ ibi ìlànà ọlọ́pàá ti máa ń pick point wa. Gbogbo ẹjọ́ tí òkété lọ rò fọ́wọn ọlọ́pàá tẹ́lẹ̀, orí ibí yìí ni wọ́n ti mú òótọ́ ọ̀rọ̀ jáde. Hello? Onú ò ṣe pregnant test ní Nàìjíríà. Ìwé tó fi lọ sí hospital yẹn, ìwé yẹn dà, orúkọ hospital yẹn dà? Hello? Tó gba 1 million, má tún lọ ṣe Olúwọlé fún wa o. Olúwọlé ni gbogbo tó fi ń wọ̀n lórí social media o. Olúwọlé ni gbogbo tó fi ń wọ̀n lórí social media o, Dorcas. Olúwọlé ni gbogbo tó fi ń hàn wá o.
Ẹ àní tí ó máa ń dùn mí yí pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, tẹ́yìn èèyàn bá ń ṣe analysis, ẹ máa gbé, ẹ máa dàbí tèmi, ẹ máa fi sentiment pé hate Esabod, ẹ máa pick point. Ó lóun ọmọ ọlọ́mọ tó ń ṣá prampram. Sórí ó ní òun ọmọ ọlọ́mọ tó ń ṣá prampram. Ó lóun sọ pé IVF ló ń fi bímọ. Ó lé mi wá fẹ́ gba fóònù nọ́mbà ó ní IVF fún Adé Déjì. Ó ní ó yá sọ pé ó fún olóòfún pé tí n bá lọ pé ibẹ̀ kí n wádìí òun tó ń bá fẹ́ rí ewé lọ́dọ̀ mi, wọ́n ní by reference. Meanwhile, kò sẹ́ni tó di point ló God ta ni mo fẹ́ fi ṣẹ́ ilé lọ́wọ́ nítorí olóyè máa pick point tẹ̀ bá ń ṣe kínní. Ó nítorí wípé òun mọ̀ wípé tí n bá gba nọ́mbà dókítà tó ṣe IVF, máa lọ wádìí òun níbẹ̀. Ẹ máa ṣe analysis yìí, ṣe gbogbo ìgbà ní olórí burúkú náà. Àmọ́ mi, ọ̀rẹ́ mi tó ṣiṣẹ́ immigration ló fún mi nọ́mbà yín. Ó lóun ti rí ìwé gbà. Ẹni tó rà gbólówó wa ló fún wa nọ́mbà yín. Yes, gbogbo ọjà mi is by reference. River à ń pè referral, by referral. Ọ̀rẹ́ mi kan ló fún mi ní fóònù nọ́mbà yín. Dókítà, ẹ kú iṣẹ́ wọn láì fi ẹ̀fún yín ṣiṣẹ́. Ọ̀rẹ́ mi kan tó ṣe é wáyé tó fi wà bọ́dà pé kó má lọ máa béèrè orúkọ ẹ̀ ń bẹ̀. You don't think before you lie. That is why I am Esabod. Nobody can be like Esabod. If there's no skeleton, IVF olówó ló ń ṣe, there's nothing wrong with IVF because it's legalized. IVF ó wà fún àwọn tí wọn insemination wọn weak, wọ́n á wá ṣe implant. Kò sí nǹkan tó bá nínú IVF, kò jẹ́ sí nǹkan tó bá nínú surrogacy. Wọ́n yẹ tó fi wà bothered according to your show yesterday. Ó ní o mọ̀mọ́ máa fún mi nọ́mbà kí n má bàa wádìí rẹ̀. Of course, bí mo ṣe lè pe doctor yẹn, "Good afternoon, sir. Ẹnìkan tẹ́ ẹ bá ṣe IVF, ó ti lóyún, ó ti bímọ. Why are you scared? You think you are smart, but you're a dullard."
Tí ẹ bá ń wo show, ẹ máa pick a point. Point yẹn ló máa fún yín ní analysis. Even by making a reference to the doctor, it's on your kudos. Ah, thank you, madam Temba wa sọ fún yín o. What are you hiding? Why do you don't want reference or referral from you? Because you know IVF. Ó ní ewé sisi alágbo ló lò tó fi bí.
Ṣé ẹ ti rí i pé Esabod ò parọ́ ńbẹ̀ yẹn? Esabod kò parọ́ níbẹ̀ yẹn. Tó o bá lọ ra mọ́tò bí kan tí mọ́tò ẹni yẹn bá dáa, "Ah, lágbájá, bó ló ti ra mọ́tò yìí?" "Ah, ọ̀dọ̀ ẹni báyìí ni o." "Ah, mọ́tò ẹ̀ dẹ̀ dáa o, kò wọ́n o. In fact, wọ́n tún máa bẹ́ẹ̀ fi epo sí lọ́fẹ̀ẹ́ o. Ah, jẹ́ kémi náà lọ rà ń bẹ́ẹ̀. Ah, lágbájá, ta ló bẹ́ẹ̀ ṣe travel yìí? Ṣe bí bákan náà wọ́n kọ́ ṣe ń travel?" Tó bá dẹ̀ wò pé, "Ah, lágbájá, ta ló bẹ́ẹ̀ ṣe travel out? Ta ló bẹ́ẹ̀ ṣe processing travel lẹ̀? Ah, ọ̀dọ̀ lágbájá mà ní. Ah, lọ síbẹ̀ o. In fact, wọ́n dá kíákíá ní kíní wọn." Reference gidi ni. Ẹ surrogacy, okay. Ẹ àwọn ò mọ yàtọ̀ ẹ̀ sáárín wọn. Ẹ mọ̀ pé àwa oyún làwa ń fúnyàn, à ń fúnyàn, àmọ́ gbò yẹn, àmọ́ ṣó ti yé. So now, o ò lè ṣe ìyẹn. Ìyẹn ti fi àwọn evidence kankan ibẹ̀ yẹn gan. Lẹ́sàbọ̀dù gan, òun gan ti gbàgbọ́ ti pẹ́, ṣùgbọ́n ó ń kọ́ fà ẹ̀. Esabod ń gbé kúndùsù fún wa, kúndùsì lẹ́sàbọ̀dù ń gbé fún wa ti pẹ́ wípé no, àwọn people tó ń bá fà yìí, evidence ni wọ́n fi ń bá fà. Àwọn people tí wọ́n ń bá fà yìí, evidence ni wọ́n ń bá fi fà. Òun ló ṣe ń wò wípé kó lè short wa, kó lè short wa ló ń lọ bẹ́ńsábọ́ọ̀dù pé kó bá òun blog lẹ́gbàá. Lẹ́gbàá, lẹ́gbàá is a bloggable. You can blog a bloggable because I'm a bloggable. You can, you be blogging cannot bloggable. Ẹ imagine, energy Dorcas gan kò lè gbé mi wá kò pé kóun lọ gbé fẹ́ńsábọ́ọ̀dù ẹni tó jẹ́ pé Dorcas tó rí ò pé òun dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò lè ṣe matter títí ẹ̀. Hello, abẹ́ẹ̀rí prayer tó ń lọ ṣe. Èèyàn fún ẹ ló fo wípé lẹ́gbàá wà lẹ́wọ̀n, ó wá ń ṣépè, ó ń ṣàdúrà wípé kò ní jáde ń bẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wípé ah, òkété ó yá tiẹ̀ sọ̀rọ̀ lé lórí part ibẹ̀ yẹn. Nígbà tó wá gbọ́ ohùn mi, báwo ló ṣe rí lára ẹ̀? Inú ẹ̀wọ̀n náà ni mo ti ń bá ẹ sọ̀rọ̀ yìí o. Àbí mo tó wà orí ń ta ẹ̀. Mi ṣe bọ́ mi ṣùgùn bá a ṣe wá, bá a ṣe sọ pé a fẹ́ wáyé náà la máa rí. Àṣírí ló ti tú yìí, ta ló fẹ́ bò? Ṣé gbogbo àwọn ajá, àwọn erimọ́sílẹ̀kì tó ń lọ kójọ, àwọn yẹn ò lè defend òótọ́? Àwọn yẹn kẹ̀, ẹ jẹ́ ó jẹ́ kó wọn síta kó máa ṣépè lásán. O ò mọ bó ṣe ń fi èpè lọ̀ wá tó ń gbà yẹn. Erin wa mojú kò gbowó bẹ ní erin wa mojú kò kó sí ni. Yèyé Jane, I appreciate you, thank you. Ẹ jọ̀ọ́, Yèyé Jane nìkan ló ń bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá wa power tap ní TikTok. Yèyé Jane nìkan ló ń bá mi power tap. Ẹ Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ.
Gba olúmọ Sisi Alágbo.
Ó tún wá parọ́, ó ti gbàgbé wípé ó sọ wípé ìyá òun, godmother òun Nàìjíríà, òun ló fún òun lágbo tóyún fi dé. Nísìnyí ó tún sọ pé Sisi Alágbo ni.
Nítorí pé kí ni Sisi Alágbo ṣe máa ń sọ wípé kí ni Sisi Alágbo máa ń gbé àwọn tó bá ti bímọ wá, àánú òun lòún fún wọn lágbo tó fi bímọ. Nísìn òkété náà tó wá bẹ̀rẹ̀ sí gbé ẹni tó ò tiẹ̀ mọ̀ rí, tó jẹ́ wípé èyí tó o ṣe mọ̀ ń sìn kò tí ì pósù 2. Ẹ́ lòkété bá tún sọ pé òun ló fún òun lágbo. Ó gbọ́ Sisi Alágbo, ìwọ ló fún lágbo.
Ṣé bẹ́ẹ̀ ló fàdé?
Ẹ̀yin èèyàn máa tó bẹ̀rẹ̀ sí pé Ẹ̀yin tẹ́ bá fẹ́ join panelist, ẹ send the request o.
Ìbí ìyá Ikímọ́lógé ò mọ̀. Ibi kọ́ mo fi IVF sí ẹ lẹ́yìn ẹnu. Ibi kọ́ mo fi sí ẹ lẹ́nu. You said it by your mouth. Nobody asked you. Ó wá ní o mọ̀mọ́ parọ́ fún mi pé IVF ni. After tó ti sọ wípé o mọ̀mọ́ mọ́ fún mi ní nọ́mbà kílíníìkì yẹn kí n má lọ wádìí rẹ̀. Ó tún wá padà ó lágbolówó. You are confused.
Thank you, thank you.
Ṣé o mọ̀ wípé Lẹ́yìn yẹn tó twist ẹ̀, wọ́n gan ti fẹ́ẹ́ náà rẹ̀ sọ pé IVF ló lórí social media.
DJ team, thank you for the song.
Nígbà tó padà wí, o tí ì mọ Sisi Alágbo tó o ní àgbo tó o.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Kò tí ì mọ Sisi Alágbo, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Lẹ́yìn yẹn tó twist ẹ̀, wọ́n gan ti fẹ́ẹ́ náà rẹ̀ sọ pé IVF ló ṣe lórí social media. Nígbà tó padà wí, o tí ì mọ Sisi Alágbo tó o ní àgbo tó o lò tó fi lóyún, ó lẹ́ni tó bá fẹ́ rà kó contact. Ó tún ṣe wádìí Sisi Alágbo.
Ṣé ti rí ń sìn? Ṣé ti rí pé a ti ní nail ibẹ̀ yẹn? Òkété, gbogbo àwọn ẹrú ẹ, àwọn kan ti já. Okay, mummy Àbẹ̀kẹ́, èmi náà ń power tap. Okay, mummy, thank you, thank you, ma.
Ṣé mi ò mọ̀ pé mo rọ́ pa ni? Alọ́rọ̀ tèmi àṣẹ bí bàbá ọlọ́dẹ àtejò ni.
Now,
Bí omi.
Mo like bí colleague bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ colleague. YBO ló gbé ìtàn ọlọ́dẹ yìí lọ sọ nínú show wọn. So Esabod grab wípé òun lọ lọ́dẹ
Àtẹ̀já mo ṣe máa sọ pé tómi bá
tó hábọ̀ ejò òkété. So mo appreciate wípé Esabod gan gbà, ó gbọ́ ṣáàtì YBO. Colleague jọ lẹ́yìn méjèèjì. YBO lè gbọ́ ṣáàtì ẹ̀. Tó o bá sọ̀rọ̀ sí wọn bẹ̀, wọ́n á dá yín lóhùn. Bẹ́yìn náà bá sọ̀rọ̀ sí YBO, ẹjọ́ dọ́rẹ́ dára yín lóhùn. Hello?
Nù ẹ̀dá ìjọ tó kọ́kọ́ kúrò ní Kújẹ́, tó kúrò ní Abattoir, tó máa ṣe ṣàtòrí London olúùlú nígbà IVF, nobody asked you. There is nothing bad for me to sọ wípé.
Thank you, Yèyé Jane.
Phone number clinic lẹ́yìn tó ti sọ fún mi yìí pé má atamátàsí lẹ́yìn yẹn. Everybody want to have a baby. What is an abomination in that? Kí ló wà abnormal nípa IVF? Kí ló wà secretive nípa IVF? Kí ló tó ló fi IVF lò fún yín tó fẹ́ kẹ́lòmíì fi IVF lóyún?
Imported man, thank you. Imported man, àwọn náà bá wa power tap.
Má ti gẹ̀ǹjà ti ṣẹ́rí tí àrẹ̀mú yẹn tó bá di lálẹ́ ọ̀la máa wá ṣe I play voice.
Yeah, now àti gba call kan ti wọlé, ẹ jẹ́ ká lọ gbé call yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé náà, ẹ bá wa pè wọlé ká gba call. Mi ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. So àwọn tó bá fẹ́ join panelist náà, ká rọra dáhùn sí wọn bá. Èyí tí mo ṣókí òun ni chat, ṣókí ni chat, ṣókí ni chat, ọ̀rọ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù ń bẹ̀, ká lọ fẹ́ gbé wa lélẹ̀. Hello, sir.
Lẹ́gbàá.
Sir.
Ẹ wà kó ètò.
Yes, sir.
Lẹ́gbàá jẹ́.
Sí another angle kan.
Ok.
Ṣe rí olójú dúdú, Esabod àti Dorcas. Ẹ mọ̀ èèyàn tí ò ní tìjú. Ẹ mọ̀ kí Dorcas ni ò ní tìjú. Màá ṣàlàyé fún yín. Lẹ́gbàá, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Esabod mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o.
Ó mọ̀.
Bọ̀ mo fẹ́ jẹ́ kí lọ síbì kan. Lẹ́gbàá, everybody ti ń blame olójú dúdú pé ń cover up ọmọ yìí tàbí. Lẹ́gbàá, tó bá yẹ pé Dorcas mú ara ẹ̀, tó bá yẹ pé ó mọ̀ wípé ṣe l'Esabod ń cover àwọn. Ṣe àwọn pé kò ní àwọn èèyàn kan máa ń wà tó máa ń pè ní aláṣìírí èèyàn. Lẹ́gbàá, ṣe ní bí ẹ̀yìn àti Ẹ̀pàgbó ṣe wà. Nǹkan tẹ́ bá ṣe fún Ẹ̀pàgbó, instead tó máa fi jáde, tó wá máa fi wá máa ṣe show fún yín, you would rather walk away. That is what nǹkan tó ń pè ní Nǹkan tó ń pè ní aláṣìírí èèyàn.
Aláṣìírí èèyàn nìyẹn.
Máa gbé yín lọ síbi kan. Nígbà tí Wàsíù Kwawad, nígbà tó fẹ́ Emmanuela, kí lorúkọ ẹ̀? Bọ́lájí Bàṣíà. Àwọn Bọ́lájí Bàṣíà ò support ẹ̀ kókó fẹ́ Emmanuela. Ṣe notice kan táwọn Bọ́lájí Bàṣíà ṣe? Wọ́n sún mẹ́yìn fún nǹkan tó ń ṣe nìyẹn o. Tẹ bá follow news yẹn nígbà yẹn, wọ́n sún mẹ́yìn fún Wàsíù kó gbádùn ara ẹ̀ pẹ̀lú Emmanuela. Nígbà tó gbádùn ara ẹ̀ pẹ̀lú Emmanuela tó fi Emmanuela lẹ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bu, the same Bọ́lájí Bàṣíà tún jáde fún èdè wípé láyéláyé sẹ́, àní wípé Wàsíù yìí èèyàn mi ni. Ẹ̀tíkẹ́ẹ̀tì kan tí mo ń sọ fún yín.
Ó yé mi.
Tó bá ti láṣìírí lọ́wọ́ àwọn, tó bá ti ṣàwọn nǹkan kan tọ́wọ́ àwọn èèyàn, you would rather do what? O ò ní ṣe anything láti upset wọn. Àlùmọ́ yẹn ń sọ fún ẹ nígbà tí wọ́n yẹn tó yẹ pé ó jẹ́ ọmọ kan tó yẹ pé wọn ò ti ṣépè fún tẹ̀gbẹ́ ti mọ̀ ni. Nígbà tí wọ́n yẹn ti sọ fún ẹ, tó ti pè ẹ́, tó ń bẹ̀ ẹ́, tó ń bẹ̀ ẹ́ nípa tó yìí, tó dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ nípa àlùjọ, wàá kàn wàá pa síra, wàá dẹ̀ wò pé, "Ah, ìyá ẹ wúwo lọ́wọ́ mi gan o, ah, ẹ wúwo gan lọ́wọ́ mi, mi ò ní sọ jù yẹn lọ." Wàá ká síra, ó lè wí gbogbo battle títí wàá fi kú. Kò possible. Yá, àwọn battle kan máa wà bẹ́ẹ̀ pé, ah, wàá ká síra, wàá kàn gbójú níbẹ̀ ni. Ó dùn ẹ́, but wàá ká síra, wàá gbójú níbẹ̀. But Ọlọ́run bá máa fún ẹ lọ́rọ̀ sọ, ẹni tó torí ẹ̀bẹ̀ tó dẹ̀ gbójú níbẹ̀, ó tún wá máa ṣàṣìṣe, wàá wá jèrè ọ̀rọ̀ lára ẹ̀, wàá wá jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Esabod yẹn wàá wá pọ́nlé. Èèyàn máa ń fi nǹkan pọ́n àwọn èèyàn lé. Ọmọ Yorùbá, ah, tí n bá ṣe ọlá yín ni, ah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Wàá àṣe wà, ah, káì kíní ó dùn mí gan o, but kì í ṣe pé kì í ṣe ẹ̀yin ló yẹ kẹ́ gba nǹkan tì lọ́wọ́ mi. Yà wàá kàn díjú wa dẹ̀, you walk away and you will not see anything again. Ẹ aládùn kan tẹ́ni ẹ ṣe fẹ́ kí nìkan ní ẹ wo, ẹ jẹ́ ká gbàgbé ẹ torí ẹni báyìí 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 tó dá sí ọ̀rọ̀ yìí lẹ́gbàá.
Sir.
Ṣe rí ẹ, kí ló ti ń porúkọ ẹ, Tinubu, fẹ́ bí Tinubu ṣe wà yẹn as a president, ìjẹ́mọ̀ kó láwọn aláṣìírí lẹ́kọ̀ọ́ yẹn tẹ́ pé kò sí bí kinní yẹn ṣe rí, wọ́n á gba kinní yẹn lọ́wọ́ ẹ̀. Ó lè pẹ́ bọ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. Ara wọn ni Razak Ọkọya wà. Yà, àwọn kan wà lẹ́kọ̀ọ́ tó ń pè ní bàbá ètò ẹgbàgbé ẹ̀, tó máa fẹ́ gba nǹkan lọ́wọ́ Tinubu, ó lè pẹ́, but wọ́n á dúró sọ́rùn rẹ̀. Yeah, bí ayé ṣe wà nìyẹn. Àwọn tó máa ń rí bẹ́ẹ̀ yẹn, wọn ò ní pọ̀, wọn ò ní pé, wọ́n lè máa pè márùn lọ́wọ́ ẹ̀ àṣeyàn, but tó bá ṣẹlẹ̀, ah, wàá díjú pé, ah, ai, ah, ibi tó ti wá lọ wáyé, ó dùn mí gan, ó dùn mí gan. Ẹ tí ìrìn kan tó máa ṣẹlẹ̀ jẹ́ pé wàá lè máa òbí lè máa jáde ló gbẹ, wàá lè máa wò pé kí ló ṣẹlẹ̀ tẹ́ ń sunkún sára ní, ah.
Ah. Bẹ́ẹ̀ni.
Ó dùn mí gan pẹ́ lọ, ó dùn mí pẹ́ lọ dá sí, ó dùn mí gan, but kò sí nǹkan tí màá ṣe. Ó fi ra iyì, ó dẹ̀ fi pọ́n ènìyàn lé, ó fi pọ́n lé. Yà, bó ṣe wà nìyẹn.
Because tó wá pọ̀ fi woman yẹn lẹ̀ ní gbogbo kiri wọ̀nyí, ẹ lè blame woman yẹn jù náà. Ó mọ gbogbo kiri wọ̀nyí.
No, Nígbà tó ti ọ̀nà ẹni tó jì sí kòtò, ẹni tó gbẹ́lẹ̀ ògbẹ́jì, ẹni tó jì sí kòtò náà farapa. Ó sì ń ṣe kínní, ó ti ń ṣe adjustment yìí tó fi ń bú Múyìwá Adéjọbí, wọ́n ti ṣe apology fún un. So
Ẹ nà ẹ imagine, ẹ wo gbogbo ọ̀rọ̀ oyún tẹ́ ń sọ yìí, ṣe lè ṣe olóṣè cs lẹ́nu ọjọ́ kejì ló ti bẹ̀rẹ̀ sí ṣe ṣù. Wọn ò bí ìyá fájà ẹ̀ dá possible. Wọn ò bí ìyá fájà ẹ̀, wọn ò bí ìyá fájà ẹ̀ dá kó o ṣe sí ẹ̀ ọjọ́ yìí, wọn ò bí ìyá fájà ẹ̀, wọn ò bí dá lẹ́gbẹ̀ẹ́ ẹ máa bí tó lọ.
Thank you, sir. Thank you, sir. Ẹ jẹ́ ká pin ní nọ́mbà because a fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ bàbá ọgbọ́n, à ń sọ̀rọ̀ tí a ti sọ rí ni òun la fi wá mú ọ̀rọ̀ Esabod jáde. Ọ̀rọ̀ tá a ti sọ rí lórí wípé òkété, bóyá ká play ẹ̀ fún àwọn tó bá tún ṣẹ̀ṣẹ̀ join ẹ̀. So ọ̀rọ̀ tá a sọ rí nìyẹn. Ọ̀rọ̀ tá ẹ bàbá ọgbọ́n, nǹkan tá a sọ leléyìí tí mo dẹ̀ ti sọ rí, tí gbogbo èèyàn dẹ̀ ti mọ̀ pé tó yẹ pé kinní ọ̀rọ̀ tí mo ti sọ ohun rè ẹ̀, ká tútù play fún yín kẹ́ kọ́hún yẹn gbọ́.
Wọ́n nọ́ọ̀sì ṣe bẹ́ẹ̀ gbé. Kò gbà ẹ́, kò san, kò fún ẹ ní wedding ring. Onírọ̀jì ló lọ mọ́. Ó lóyún ẹlẹ́ẹ̀kejì. I can bet with my life. Gbogbo yẹn jẹ́ kí n sọ síbẹ̀ yẹn fún yín. Jack bọ́ síbí, mo láṣìírí pọ̀ lẹ̀. Ṣé kí n máa wí?
Ṣẹ́yìn gbọ́ tó sọ pé òun gbé ọmọ yẹn lọ sí, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń pè ní UK o. Ṣẹ́yìn gbọ́ kó sọ pé òun gbé ọmọ yẹn lọ sí hospital rí ni? Àbúrò ẹ̀ bóyá bíi nọ́ọ̀sì ni, ohun tó bá fẹ́ fún ọmọ á wá fún un. Ah, ó yẹ kí gbogbo yín kàn ní ẹ̀tì ẹ̀ náà. Ṣẹ́yìn gbọ́ kó sọ pé òun lọ sí hospital rí? Ẹ gbọ́ kó sọ pé òun lọ sí hospital rí?
Àbí kí n gbóhùn sókè àbí ká sọ dọjọ́ mi.
Gbogbo ohun tó lè ṣe táàbúrò ẹ̀ máa mú wálé fún un tó máa dọ́gbọ́n korúkọ kíní sí.
Jack, ètí gbogbo wọn sọ pé àbúrò ẹ̀ ló lọ wọn kò lè yí bọ́rọ̀ ọmọ yẹn ṣe kẹ́kọ̀ọ́ ni.
Calling number láti pin nílẹ̀ yẹn o fún àwọn tó bá fẹ́ call o. Tá a bá ti play kíní tán, mo máa pa ṣáàtì.
Jack, àbúrò rẹ̀.
Bí ẹ bàbá ọgbọ́n dẹ̀ lè fẹ́ dá sí ṣá.
3 weeks kó tó sọ pé ó bímọ, Jack will travel to UK with a baby. Àwọn tó gbé jáde nígbà yẹn pé bàbá ọkọ ẹni, ìyá bàbá ọkọ ló wà, ìdí ilé wa ló wà, àbúrò Jack ló gbóyún. Wọ́n dẹ̀ fi orúkọ rẹ̀, wọ́n fi ṣe antenatal. Ẹ̀kọ̀kan ní màá yọ fún ẹ, ọ̀rọ̀ pọ̀ lẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ lẹ̀. Sórí gbogbo àwọn ọmọ tó kò lẹ́yìn ẹ̀ tó ń bájà yìí, wọ́n láṣìírí ẹ̀ lọ́wọ́. Ló ṣe ń kọ́kọ́ fún wọn ní first attack. Ìjẹ̀bú, ẹni tí ó gbé oyún yẹn, àbúrò jẹ́ kí. Wọ́n dẹ̀ ṣe ìmùlẹ̀ pẹ̀lú olórin ìgbàlódé, wọ́n gba nǹkan ara rẹ̀ fún insemination. Má ṣe o. Jẹ́ kí o ṣe yàn rí bẹ́ẹ̀ ṣe wẹ̀. Physique look ẹ, ó ṣe òṣè abímọ mẹ́rin láàrẹ nígbà kò sí tó bá lóyún, èèyàn máa ugly. Atúnidá lóyún bí mú ò tóbi, pimples.
Ìnìyà kọ wọ́n ti da information tó kùnà inbox mi. Mo gbọ́ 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 báyìí, mo ń ṣe ha. Wọ́n fi orúkọ ẹ run antenatal. Kò ní dá fún ẹ tó o bá lọ court. Ìwọ tó lè wá attack me physically, you be my stalker with evidence. Ó máa tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ọlọ́run, ọ̀rọ̀ pọ̀ ní o. Táyé tó wẹ́lẹ̀ gírísì wà ń bẹ̀ o. Ẹ rí i wípé ẹ lọ wo fídíò yẹn, ẹ scroll scroll down lọ́dọ̀ kẹ̀kẹ́. 2 weeks before the announcement, Jack was in England with the baby. Ó dà wọ́n ṣe visa fún yọ ọgbọ́n wọlé. Sórí èmi ò mọ̀ sọ àwọn ó dìgbà tó bá kọ́ àwọn voice note jáde o. Bóyá voice note ìjà Múyìwá Adéjọbí àbẹ̀wò ló ti fẹ́ gbé jáde, torí àwọn haters yóò sí nínú conversation wa rárá. Jẹ́ kí wọlé kò pé 2 weeks ló ló bímọ. Messages wọlé dandan. Èmi ń sọ authoritatively.
Bàbá ọgbọ́n, nǹkan tá a ti sọ rí ni, nǹkan tá a ti sọ rí ni kinní yìí, bàbá ọgbọ́n.
Èmi ló
Kò ń ṣe pé bí àwọn believe lórí nǹkan yìí, nǹkan tí èmi ti gbọ́ rí táwọn iná àwọn èèyàn òkété ti sọ fún mi rí ni. So ẹ má wo pé bí ayé sábọ́ọ̀lù ló ń sọ̀rọ̀, àwọn nǹkan tó wà níbẹ̀ ní kẹjẹ ká gbọ́. Ohun tí mo ti gbọ́ rí ni, bàbá ọgbọ́n.
Kí ni mo máa ń wí fún yín, èèyàn mi? Màá ní ẹ ṣáà máa wò.
A debate ẹ̀ lórí ṣáàtì.
Yíyẹ tó adopt ẹ ní ẹ̀sìn tó dákọ rẹ̀ tó wà ní ewé tó ló ti wà lọ́dọ̀ rẹ̀. Ó ń kọ́ bí mi léèrè, ó ní ẹ ṣáà máa wò ó tì. Ló ṣe jẹ́ pé ó wà confused, ó mọ̀ bó ṣe lóyún. Ìwọ nìkan ló ṣe. Kí ni wọ́n ń ṣe yẹn náà? Ó tún ti gbàgbé àìsí kíní àbí nǹkan. Ìwọ nìkan ló làgbo, ìwọ nìkan ló lo medicine. Dè nígbà tó o bímọ, fọ́tò yẹn lọ́wọ́ wà lórí wà lọ́dọ̀ pàṣẹ. Ẹ jọ, ojú ẹni tó bá bímọ, báwo ló ṣe máa ń rí? Ẹni tó ṣe ìbímọ mi kò tún pàṣẹ. Àlọ́ ṣe pé ìdọ̀tún la mẹ́ta, ìpè ò scare me, I will keep saying it, ìpè ò scare me. Àwa ti gé pé àwọn ọmọ mi gan ti gé bọ̀, ó dá wọn ti kọ rest in peace. IVF. Kí ló rò tó fi sọ pé IVF ló fi bímọ? Tó wá léwé ni kì í tún ṣe IVF. Ó implicate ara ẹ̀ nínú show tó ṣe. Ó ní nígbà tí mo béèrè wípé tó ní olóyìnbó ló pé wọ́n ní hospital l'Àbújá, orí wọn pọ̀ gan. Ó láwọn tó wá fún visitation láti all over the world. Ó ní màá yẹn tó bá ṣe IVF, ó ní kí n yẹ. Mo ní fún mi ní phone number yẹn gbà tó máa ṣe show. Ó lóun mọ̀ mọ̀ mọ́.
Hello lẹ́gbàá.
Hello ma.
Hello, ẹ káalẹ́ sà o.
Yeah, ẹ káàárọ̀ lọ́dọ̀ wa ní ma.
Àbí ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ ra sà, ẹ kú tẹnu, ẹ kú ètò.
Yes ma.
Ẹ ra sà, ah, in fact, alẹ́ mo kàn ní kí bá yín pè sórí program yẹn, kú ṣé à ń gbádùn yín o.
Thank you ma. Thank you ma.
Ẹ pẹ̀lẹ́ sábà máa fún yín ní okun àtagbára o.
Àmín o, àtẹ̀yìn náà.
Ẹ ra sà.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe rí ọ̀rọ̀ òkété, ọ̀rọ̀ former boss yín. Ṣe rí ẹ lady yẹn, ó kàn jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń deal pẹ̀lú ẹ̀ yẹn, ó wà òkè ṣóye yín. Ọ̀rọ̀ ẹ̀ òun ṣe nǹkan tó yàn kan, ọmọ òṣì lọ́mọ yẹn, ọmọ òṣì ni. Ṣé rí, èmi máa sọ kankan, mo sọ fún ẹ papò gan rí, mo ní Dorcas ò bímọ rí.
Kò bímọ. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó ń ṣe gan, iṣẹ́ pé kò bímọ rí ni.
Ṣé ẹ gbọ́ mi sà? Ṣe rí, ẹ má yẹ kí ṣe ẹ sà, ṣe rí mi tẹ́ ẹ wò yìí, èmi tẹ́ ẹ wò yìí, ẹ mo ti ṣe surgery ọmọ àwọn ọmọ tí mo bí láyé mi, mi ò dábí rí. Ṣé ẹ gbọ́? Mi ò dábí rí torí pelvic mi kéré. Ṣé ẹ get mi?
Bí mo ṣe wá ń sọ yìí lẹ́gbàá, ṣe rí tí n bá ṣẹ̀ṣẹ̀ lóyún, ṣe ń get mi? Tó bá gbé ilé sí mi lórí, mo máa rò ó, but ẹ máa mọ̀ wípé olóyún lẹ gbé nǹkan sí ní lára, because kò sí bó ṣe lè máa ní oyún èdè. Ṣó ti yẹ yín? Nǹkan tí wọn ò dá mú ẹni bọ̀ tó wọnú ara ẹ, ṣó yẹ yín? Wọ́n kọ́ máa scatter gbogbo system ẹ ná. Ṣé get mi, sà?
Ayé mi.
Kó tẹ̀ tó lè sọ pé o máa gé ẹ̀ta ara ẹ, bóyá òun bí ni o, àbí òun ní oúnjẹ kan tó ń jẹ tó yẹ kó tó bá ti jẹ oúnjẹ yẹn tán. Ṣeré ni mo ṣe wáyìí, orí fífọ́ ni mo máa fi ṣe oyún níní, mi ò kí tutọ́ bó orí mi ó máa fọ́ mi ní gbà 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 nígbà tí wọ́n làámà mọ́ mi lórí. Ṣé eyín sà? Àwọn ọmọ tí mò ń sọ yìí, wọ́n ń ṣọmọ 20 years o. Ṣé ń get mi?
Ó yé mi.
Mo sọ pé kò rí oyún rí, kò lóyún rí, torí kò sí obìnrin tó lè lóyún rí. Tó bá tẹ̀ fẹ́ fọ́ nǹkan, tó bá fẹ́ parọ́ gan, wàá lo past experience yẹ. Ṣó yẹ yín? Ló máa fi mọ bó ṣe fẹ́ parọ́. Lèmi ṣe máa ń wò ó, Dorcas ò lóyún rí. Ṣé wọ́n rí tó bá wá tó stage pé o ti wọ 6 months going to 7 months, ẹ bàbá lẹ́gbàá, ẹni yẹn kọ́ mọ́. Ṣó ti yẹ yín? Dókítà sọ wípé tó bá ti sọ pé máa ṣe surgery kan fún ẹ gan, ká ló máa ṣe surgery fún ẹ. Tí ọmọ bá ti kú, wọ́n mọ̀ tó máa bí ọmọ yẹn. Bàbá lẹ́gbàá, tó bá jẹ́ni tó máa ń búyàn, tó kódà kó máa bọ́kọ ẹja nínú ilé, kó jẹ́ pé tọ́lá mi máa ń lóyún, tẹ́ kó tó bá ti lóyún báyìí, wọn irú èmi sì, mi ò kí ń like perfume lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé ń gbọ́ mi?
Ó yé mi.
Mi ò kí ń like tó bá lo perfume, mi ò kí ń like kéèyàn mu sìgá, mi ò kí ń like gbọ́ odor. Ṣóyẹ yín? Máa ké tẹni yẹn, èmi àtẹni yẹn máa jà ní. Ṣe get mi? So kó wá jẹ́ pé wà àti ọkùnrin yẹn, ẹ ti wá jọ ń jà gan, àbí báwo ló ṣe pé ẹ kẹ́ máa jọ máa jà, kẹjọ máa jà? Bàbá lẹ́gbà, tó bá di oṣù tó o máa bí ọmọ yẹn, tí ọmọ bá ti heavy, tó tí kùn bá ti jábọ́, kì í ṣe wọ́n kun òkè Dorcas o. Ẹ lọ wo ikùn yẹn, ẹ lọ wo baby bump yẹn, ẹ bá rí pé baby bump yẹn ó wà bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn tó bá ti wọ 8 months.
Even gan àwọn alájẹ́ kó change ẹ̀, kò kọ́kọ́ lo èyí tó tóbi tẹ́lẹ̀.
Ẹ mọ gbọ́sà no, bó ṣe change yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn kọ́ lọ́mọ ṣe ń jábọ́ sà. Ẹ wo dáadáa, ṣé rí ibi tó ń jẹ́ òkè yẹn, ibi tó ń jẹ́ òkè yẹn kò ní sí kankan mọ́ lókè, ọmọ ti gbé orí sísàlẹ̀.
Ó máa wá Ó máa ṣe dọ̀rọ̀ sísàlẹ̀ ni.
Ó máa wálẹ̀. So òkè yẹn, ẹ lọ wo picture tó ṣé níjọ́ tó ṣe "Tomorrow they gonna take my baby out", mo wà lórí iṣu ìjọ náà, mò ń sun ẹkún fún ni pé ọmọ yìí ò bí ọmọ rí. Ṣọyẹ yín sà? Ṣẹ́rí ibi òkè yẹn gbúdọ̀ wálẹ̀ torí pé ọmọ ti tán, wọ́n máa gbé jáde ni o. Ọmọ ti prepare ọ̀nà fúnra ẹ̀. Ṣe get mi? Tó bá fẹ́ gbé ọmọ jáde, ìwọ kọ́ ló máa dágbére, o ò lè gbé ẹnu mọ́. Ẹ wò, tó bá ṣe ti tèmi tán, ṣé ń gbọ́? Tó bá ṣe ti tèmi tán sà, ṣe rí ọyàn mi, wọ́n máa ń gbé sí ẹnu ọmọ nítorí mi ò ní lè gbé ọmọ yẹn, kò possible. Spoon ló kéré jù, mi ò ní lè mú spoon pé kí n fi jẹun.
Ẹ̀rí bókè.
For that week, wọ́n máa feed mi ni.
Òkè tó fún ọmọ yẹn lọ́yàn tí bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Àrísà, ẹ gbọ́dọ̀ tí mo sọ, for that week, wọ́n máa feed mi ni, wọ́n máa fi spoon báyìí fi fún mi ní ògì ṣàpìyàn, wọ́n máa fi spoon fún mi ní ògì báyìí bóyá gbàlá inú ẹ, spoon náà máa fi ṣe. Ìjọ yẹn gangan gangan tó sọ pé ó bímọ ló ti ń post, ló ti ń post, ló ti ẹ lọ wo ibi tó ti jókòó sórí bẹ́ẹ̀, orí olórí ni nà ó wá gbé fè òkè tó jẹ́ pé alápá kúnkún oní eléèkan oníkà kúkú ni. Ẹ lọ wo ibi tó ti gbé ẹsẹ̀ sí orí àga ẹ tó ti ó lọ crop èèyàn ni.
Àtúngbé.
Òkété kọ́.
Ó wà lọ́wọ́ wa, àtúngbé jáde, ó wà lọ́wọ́ wa.
Ṣẹ́rí ọmọ yẹn kò nídìí láti parọ́, ayé ẹ̀kan lè bàjẹ́ ni pẹ̀lú gbogbo tó tẹ̀ fojú Lizzy gan rí. Ẹ wá wo ibi táyé tí wàá padà wá land sí. Ẹ wo tó fojú Kunege rí, ẹ wo ibi táyé padà wá land sí. Tí kò bá ẹ wo tó ṣe fẹ́yìn gan, ṣé mo fẹ́yìn gan ò fẹ́ sọ̀rọ̀? Ṣé mo pé ẹ fẹ́ sọ̀rọ̀? Ibi tó máa ti bọ́mọ yẹn sọ̀rọ̀ nìyẹn wípé èyí tó bá ṣe nínú ayé aláyé ó ti tó. Nǹkan tẹ́ Esabod sì máa fi ojú ẹ̀ rí. Ṣọ́rọ̀ ó bó lè win Esabod ni.
Ṣọ́rọ̀ bẹ́ẹ̀ ni èmi máa ń sọ òkété òun gangan. Ṣé rí ọmọ yẹn, ọmọ tó ń sọ yẹn, ọkọ ẹ̀ wá gbé fẹ́ ọ wá gbọ́mọ yẹn fẹ́ ló kọ́ ló ní ọmọ yẹn. Òun kọ́, òkété kọ́ ló ní wàhálà, òkété kọ́. Bí mo ṣe wà yìí, tí mo ṣe wà yìí, mi ò ń ṣe ọmọ kékeré bọ̀ tó wá sọ pé kí n lo experience oyún tí mo ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n fi act, mo máa act perfectly ni. Tomorrow, ẹwùjọ́ tó tún jó, ṣe rántí jọ́ tó ń jó, tó bẹ̀rẹ̀ tó ń jó, ẹwùjọ́ tó kọ mọ́lẹ̀ ní àárín one week tó lóun bí CS.
A ti sọ pé kò ní gbogbo kíní yẹn.
CS, ẹjọ sá, CS ló ń bẹ̀rẹ̀ ló ń kọ mọ́lẹ̀. Ẹni tó yọ ọmọ díẹ̀ gan, ẹni tó bímọ gan fún rẹ̀ gan kò tó bẹ́ẹ̀. Ẹni tó bí ọmọ gan fún rẹ̀ kò tó bẹ́ẹ̀, kò bẹ̀rẹ̀ kó kọ mọ́lẹ̀. Ṣé ó tó bẹ́ẹ̀ ni, bàbá lẹ́gbẹ̀ẹ́ jọ?
Ah, tó bẹ́ẹ̀ kẹ̀, ibùgbé mi gan tí èmi gan tí mi ò lóbìnrin gan mo
Ó lè wá gbé ọmọ yẹn pa Dọ́kàsì ń pa, ó pa anything nínú rọ́ lọ́mọ òṣì yẹn, ó pa anything nínú rọ́. Tó bá ṣe surrogacy fún ẹ, kí ló bad nínú ẹ? Ìwọ tó ò tiẹ̀ ní wù, wọ́n ti sọ pé ò ní wù, kí ló wá débi pé o fẹ́ bímọ? Ìwọ ló lọ́mọ, ó lè bímọ lẹ́niwẹ̀. Òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀ bọ́ ẹ má máa mislead àwọn èèyàn. Irú tí wọn náà bá jẹ́wọ́ ti tiẹ̀ ń sìn, ẹ wo ẹ̀gbọ́n, kí lorúkọ rẹ̀, lady yìí jẹ́ Kọ́ra Òbídí. Lady yẹn bọ́ síta, Nancy Òbídí, ó bọ́ síta, ó sọ bó ṣe ṣe títí ẹ̀. That is good example. Ẹ mọye DM ẹ̀, ó láwọn èèyàn kò ń pamọ́ bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ mọ dókítà yẹn.
Ọ̀rẹ́ mi kan ọ̀rẹ́ mi kan ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe, ẹ máa gbọ́, ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe, ó fẹ́ ṣe breast surgery.
Wọ́n fẹ́ mọ wọ́n fẹ́ mọ dókítà yẹn.
Ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe breast surgery. Ọ̀rẹ́ wa kan ló fún ní nọ́mbà pé kó lọ sọ́dọ̀ dókítà báyìí ló ti ṣe ti tòun. Ó dẹ̀ lóun pè ó lọ béèrè wípé báwo ló ṣe get information àwọn. Ó lọ sọ wípé ọ̀rẹ́ òun lágbájá báyìí lórí fa òun wá. Ṣó yẹ yín? Kò sí, wọ́n máa béèrè pé báwo ló ṣe mọ̀ wá, ṣé through media ni, ṣé through friend ni, ṣé through ìgbóná pè ní referral. Ó wá múrọ́, ó wá mátàmọ́ mátàmọ́. Ìwọ kọ́ ẹ IVF ló lo, àgbo ló lo, kíní kan ló lo, igbá ló lo. Bó ṣe wà yẹn, ó lè jẹ́ pé wọ́n ra ọmọ yẹn gan ni. Ẹ má lè gbé parọ́ tọ́ yìí. Wọ́n lè jẹ́ pé wọ́n rà ní kó jẹ́ pé kò tẹ̀sẹ̀ tó ṣe IVF yẹn gan, torí wọ́n ń ṣe dáadáa ní Nàìjíríà, táwọn tí wọ́n ní ìdí ọmọ tó máa lọ sanwó fún wọn. Ṣó ti yẹ yín? Yes, wọ́n ṣe dáadáa ní Nàìjíríà dáadáa, tó máa lọ sanwó fún wọn, tí wọ́n dẹ̀ bí ọmọ yẹn, tí wọ́n dẹ̀ gbé fún wọn. Ò ní jẹ́ kó mọ̀ ọ́, wọn ò ní jẹ́ kó mọ, wọn ò ní jẹ́ kó mọ ẹni tó lọ́mọ, ẹni tó lọ́mọ náà ò ní mọ̀ ọ́. Ṣé báwọn yẹn ni gbogbo àwọn kí ló ń pè àwọn baby factory tó kún gbogbo Nàìjíríà káàkiri yẹn? Wà wá máa parọ́ wà ẹ wo tó fojú Fọláṣadé Ọlátúnjẹ ní gbogbo tó fojú gbogbo àwọn èèyàn rí. Ọ̀gá Ọlọ́run ní kú ẹ̀ láti ìbò iye ewé á ṣe ṣìá mẹ́ta fún ẹ. Ẹsẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Ṣé mọ̀ pé Gbóyègè náà sọ, ó ní wọ́n tí èmi gan mọ̀ pé wọ́n tí ì ṣe kankan fúnra wọn, torí mistake tí ìyá yẹn bá dé, ìyá yẹn ò ní gbọ́, kò ní gbà, kò ní. Ọlọ́run dẹ̀ fi bu òkété, Ọlọ́run fi bò láṣìírí ni. Ẹ máa bẹ́tò yìí lọ sà.
Yes, ma. Yes, ma.
Yes sà, ẹ pẹ̀lẹ́ tà. Yes sà.
Ma. Yes, ma. Ajia Mariam, you are welcome. Comfort Ìtìrànlábísí, Monica Mori, JC Bags.
Tán, ẹ já lọ sùn o. Kí la gbó sọ?
So now, ìyá ọba ṣe fẹ́ bá wa dá sí ká tó máa lọ, bóyá tá a bá lè ṣe record gbà sí because àti
Àbí fi yín lẹ̀ ń bẹ̀.
Ẹ ti sọ a lot, àwọn èèyàn dẹ̀ ti fẹnu sí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé Ṣé mo pé òkété irọ́ ni, irọ́ bá yẹ jẹ.
Ó ní agbára.
At least kò breastfeed ọmọ yẹn àtìgbà tó náà ti
Ariwo yìí pọ̀, ariwo ìjọ pọ̀.
So
Ok, eléyìí la gbọ́ lánàá. That's true, that's true. Mo ti sùn lẹ́wọ̀n bínú. Ah. Téèyàn bá parọ́, irọ́ máa ń tẹ̀yàn ni. Téèyàn bá wà consistent, irọ́ máa ń tẹ̀yàn ní pẹ̀lú. Téèyàn bá ń parọ́ nítorí káwọn èèyàn lè like ẹ̀, ó máa padà tẹ́ last year. Ẹ wò bó ṣe ná gbogbo wọn tó rà wọn kọ̀ wọ̀, irọ́ ti pọ̀ jù.
Àánú àwọn tó wà lórí kí náà korúkọ ẹ̀, àwọn tó wà lórí social media tó yẹ pé wọn kì í wọlé kan tó gbẹ́sẹ̀, wọ́n kàn máa tẹ́ anybody mọ́lẹ̀ lọ ni nítorí pé wọ́n support èèyàn kan. Ẹ̀mí ti forí gbé pè. Ẹ dákun, jẹ́ ká lọ sùn. Briefly, mo ní mo fẹ́ ṣe ṣé o ti la wákàtí 5 abẹ́mi láti. Ìyábọ̀, mo dé Ìyábọ̀ lẹ́ǹkan náà.
Wọ́n sọ pé bring me up bẹ́ẹ̀.
Ṣé bí moderator lòun náà kò lè gbé rẹ̀ gòkè. Bí moderator ni, moderator ni. Ah, sorry. Ah, ó ti send, ó ti send kìíní lóòótọ́. Kò lè gbé rẹ̀ gòkè. Àdá tó mú ṣánṣán ni kò lè sunko, kò lè kán. Ó ti gbé gòkè tó bá wà ń bẹ̀. Ah, ẹ wò, ẹ jẹ́ ń lọ sùn. Ìbàdàn ó ti lọ.
Ń dọ̀la.
Ẹ jẹ́ á lọ sùn. Ìyábọ̀ ti lọ, ó ti lọ jẹ sàárì.
Everybody ti dákẹ́.
Ó ti lọ. Ó ti pa fóònù rẹ̀.
Ìyábọ̀, níbo ló lọ látàárọ̀? Ah ah, ọmọ yẹn ti sọ̀kalẹ̀ ni.
Bóyá àwọn ọ̀gá wọn wà ní.
Ṣẹ́rí lókè
Ẹ kí ló dé tí kí ní echo?
Ẹ wọ́n echo seriously. Mo ṣe rò bẹ́ẹ̀ mi nìkan ni.
Ó echo kẹ̀. Ẹ̀ẹ́ bóyá.
Ó echo gan-an, and it's so loud.
Ah, tọ̀.
Kì í echo.
Bẹ́ẹ̀ yẹn kọ́ sì yẹn kò bẹ́ẹ̀ yẹn.
Ó echo.
Ẹ̀ẹ́.
Gbọ́hùn mi lẹ́ẹ̀mẹ́ta.
Ó sì yẹ kò bẹ́ẹ̀ yẹn.
Ohun tí èmi fẹ́ sọ̀rọ̀ náà.
Ó yẹ echo.
Ẹ̀mí mọ́ tó ṣẹlẹ̀.
In fact, echo ilé ìpọ̀.
Ah, ọ̀dọ̀ yín ló ti rí ọkùnrin báyìí, mi mọ́ tó ṣẹlẹ̀. Àmọ́.
Ẹgbẹ́ yẹn ti lọ tẹ setting kan.
Setting kẹ̀.
Ẹ̀yin tí ẹ̀ echo bíi six times. Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tó ń play yẹn?
Àwọn tó ṣẹlẹ̀.
Mi ì gbọ́ anything.
Ah ah.
Mo gbọ́.
No, èmi tí mò ń ṣe nǹkan mi tèmi.
Mo gbọ́.
Ariwo wọn gan pọ̀. Ariwo àwọn tó ń mú play gan pọ̀. Wọ́n kàn pariwo ni.
Ẹ mo kàn gbọ́ sí fóònù kan dùn ni.
Wọ́n kàn pariwo. Ẹ̀yin ará Facebook. Tí n bá sọ wọn iye àwọn tó wà lórí Facebook ẹ̀ ní believe 79 people ló ń wò mí lórí Facebook ọlọ́ọ̀.
How many people?
79.
Wọ́n ò rọrùn sùn ní ẹjọ́.
Ẹ wọ́n ní iṣẹ́ ìrọ̀rùn sùn ní ẹ̀yin ará Facebook.
Àwọn ẹni ẹlẹ́ni wọ́n yà á fi yín jógẹ̀. Wọ́n ti lọ rá àwọn ẹgbẹ́ ilẹ̀ wà láìsí.
Ẹ kọ́ play shop wọn kọ́ máa gbọ́ ẹbí
Ṣèbí bẹ́ẹ̀ náà ṣe já
Èmi àti yín, èmi tí mò ń lọ bí iṣẹ́ làárọ̀ là ọlọ́run ẹ̀wọ̀, Ọlọ́run ní kó bá yín o. Ẹ jẹ́ máa lọ. Ẹ jẹ́ aago 3 ti lù lọ́dọ̀ wa. Ẹ jẹ́ 2:50.
Aago 3 ti ẹ yẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ 3 a.m. láwa yìí. Ah.
Àwa ṣẹ̀ṣẹ̀ night ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń bíbá.
Aago 3, mo máa jí 5, 8:30, 8:30 ni màá jí.
Ẹ rí, ẹ máa lọ.
Àbí n fi yín lẹ̀? Ṣé n fi yín lẹ̀? Ṣé ẹ ní lọ́wọ́? Ẹ máa play ẹ̀ lọ́dọ̀ rẹ̀, ẹ máa play ẹ̀ fúnra yín bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kí n máa lọ.
Ẹ bọ̀ tá a bá ti ṣe tán, Ìyábọ̀ ló máa ń pè yín. Kò sí ń bíbá yín.
Èmi tiẹ̀ ti ń lọ sùn.
Ah, ó ti tán.
Ẹ̀hẹ́, ẹ̀yin ò rálẹ̀ ń ti yín.
Ìyábọ̀ ti lọ, Ìyábọ̀ ti wá bí ó ti lọ.
Mi ò rálẹ́ ní tòfọ̀.
Ní tó 4 to 4 ló máa wà Nàìjíríà.
For what?
4 a.m.
Oh, okay.
Tílẹ̀ ti mọ́.
Ah.
Ká ní pé Ìyábọ̀ wà ń bá yín sìn, èmi àti àwọn máa jí sá pè yín.
Ìyàbọ̀ ti lọ. Mo ti ok, ó tún ti send ẹnìkan tún ti send.
Bóyá èmi gan gba nọ́mbà
Ta ló send? Hold on.
Ara ìtẹnudẹjọ́ tó send.